Wọ́n á jí púpọ̀ gbé nínú wa lọ sínú igbó, wọ́n á ṣá ẹlòmíràn ládàá, wọ́n tiẹ̀ ń lo ìbọn. Ẹni tó bá wà nínú mọ́tò tí wọ́n bá ṣe tẹ́lẹ̀ ní òyà gbọ́ kí bírèkì ọkọ̀ rẹ̀ ó ya mú ọkọ̀ yẹn dúró, wọ́n lè yìnbọn, wọ́n dẹ̀ ń pa wá.
Ilẹ̀ àwọn Fúlàní ò jẹ́ á gbádùn, gbogbo oko wa ni wọ́n jẹ tán. Ọkàn wa balẹ̀, wọ́n ń pààyàn lọ́tùn, pààyàn lósì náà lọ́kàn ò fi balẹ̀, ṣùgbọ́n nípa ìrànlọ́wọ́ Ọlọ́run àti àdúrà táwọn ìránṣẹ́ Ọlọ́run gbà.
Pàtàkì ni ètò ààbò jẹ́. Ìdí rèé gan tí ọ̀pọ̀ ọmọ Yorùbá kan fi ń wá bí wọn ó ṣe rí ètò ààbò tó jingiri ní agbègbè kóówá wọn. Ìṣẹ̀lẹ̀ kan tó ṣẹlẹ̀ lọ́dún díẹ̀ sẹ́yìn ní agbègbè Ìgàngàn lọ sí Ẹlẹ́kọ̀ọ́kan títí tó fi dé Lágboyè mọ́ Ìgànná lọ bẹ́ẹ̀ láwọn agbègbè ọ̀hún. Kòbá ò lè ṣẹlẹ̀ látàrí báwọn Fúlàní darandaran kan tí wọ́n sọra wọn di darandaran ṣe ń pa àwọn èèyàn nípakúpa, pàápàá àwọn ọmọ Yorùbá tí ọ̀pọ̀ wọn ò sì lè roko mọ́ tàbí rodò. Ọ̀pọ̀ ò lè gbádùn ara rẹ̀ mọ́. Béèyàn bá fẹ́ jáde, ìkáyòókè bẹ̀rẹ̀, bó bá gàgà wọlé padà lálẹ́, tọpẹ́ torin ìyìn ni ó máa fi fọlọ́run Ọba. Àwọn ará ìlú lágbègbè ọ̀hún tí a fọ̀rọ̀ wá lẹ́nu wò ṣàlàyé bí nǹkan ṣe rí nígbà náà àti ipò tí nǹkan wà báyìí. Wọ́n dúpẹ́ dúpẹ́, wọ́n tọ́pẹ́ dá lọ́wọ́ Ọlọ́run Ọba lákọ̀ọ́kọ́. Wọ́n dúpẹ́ lọ́wọ́ bàbá Aláṣeyọrí tí wọ́n ti ń wá sí agbègbè náà láti nǹkan bíi 20 ọdún sẹ́yìn, tí wọ́n sì ń gbàdúrà fún wọn lágbègbè ọ̀hún. Wọ́n láwọn rí pa o, torí lára àwọn àdúrà náà làwọn nígbàgbọ́ pé ó ta Olóyè Sunday Ìgbòho ní kẹ́sẹ́ tí olóyè fi wá ságbègbè náà gbà wọ́n sílẹ̀, rà wọ́n kalẹ̀. Bákan náà, wọn ò ṣàìṣàlàyé bọ́lọ́run ti ṣe lo bàbá Aláṣeyọrí fún wọn láti ní ọ̀pọ̀ nǹkan láti jàjàṣẹ́gun lórí àwọn ìṣòro àtàwọn ohun tí wọ́n ń pòǹgbẹ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run Ọba Adẹ́dàá. Ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé wà nínú fídíò yìí. Bákan náà, bàbá Aláṣeyọrí bá ikọ̀ Bembeyeke TV sọ̀rọ̀, ó ṣàlàyé wínrínwínrín ọ̀rọ̀ tó ṣe pàtàkì fún yín láti gbọ́. Ẹ farabalẹ̀ máa fòye gbé e bọ̀ o lórí Bembeyeke TV. Ẹ subscribe, ẹ like, ẹ tẹ notification bell bẹ́ẹ̀ ṣe ń wò yìí, ẹ máa pín fáwọn ẹlòmíín náà lóní Bembeyeke.
Ní àwọn àkókò ìgbà kan láti bí ọdún bíi mélòó kan wá, wàhálà òun ìdààmú àwọn darandaran,
Àwọn Fúlàní darandaran.
Àwọn Fúlàní darandaran, wàhálà wọn pọ̀ débi pé níbi ọdún 2 sẹ́yìn, a kì í lè jáde lé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Tí a bá fẹ́ lọ láti ìletò kan sí ìletò kan, gẹ́gẹ́ bí a ṣe sọ láti ìlú wa ń bí, tí a bá sọ pé à ń lọ sí àríwá ìjọba Ìbàràpá, ẹ̀rù máa ń bà wá ní àwọn àlàfo ojú ọ̀nà yẹn. Tí a bá sọ pé à ń lọ sí láti ìlú wa ń bí sí ìlú Ìgànná, ẹ̀rù máa ń bà wá nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n á dènà dè wá, wọ́n á jí púpọ̀ gbé nínú wa lọ sínú igbó, wọ́n á ṣá ẹlòmíràn ládàá, wọ́n tiẹ̀ ń lo ìbọn. Ẹni tó bá wà nínú mọ́tò tí wọ́n bá ṣe tẹ́lẹ̀ ní òyà gbọ́ kí bírèkì ọkọ̀ rẹ̀ ó ya mú ọkọ̀ yẹn dúró, wọ́n lè yìnbọn, wọ́n dẹ̀ ń pa wá. Ṣùgbọ́n afẹ́fẹ́ àlàáfíà wọn bá díẹ̀ fẹ́ sí wa láti bí ọdún kan àbọ̀ sásìkò yìí wá.
Kí ló jẹ́ kó ṣeé ṣe?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé arákùnrin kan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn mọ̀ tí wọ́n máa ń pè ní ọmọ Adéyẹmọ. Ìgbà yẹn Olóyè Sunday Ìgbòho. Ìgbà yẹn ni àwa náà tó mọ̀, a kàn máa ń gbórúkọ yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Ṣùgbọ́n nígbà tó kọjá níbí ní táìmù ìgbà yẹn ni afẹ́fẹ́ àlàáfíà yẹn ló fẹ́ sí wa ń bí. So ṣùgbọ́n láti ìgbà yẹn náà, irúfẹ́ ọkùnrin yẹn náà a wò ó pé bóyá a túbọ̀ kọjá sí i, ṣùgbọ́n láti ìgbà yẹn àti ìgbọ́rọ̀ ẹ̀ mọ́. So afẹ́fẹ́ kíkọjá tó kọjá ńgbà yẹn, ààbò rẹ̀ sì wà lára wa báyìí.
Ó sì wà títí dàsìkò yìí. N tó túmọ̀ sí ni pé ètò ààbò tí ó ti sàn sí ti ọdún díẹ̀ sẹ́yìn, ṣùgbọ́n ẹ tó fẹ́ kó tó dáa sí jù báyìí lọ.
Títí dàsìkò yìí. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni, a fẹ́ kó tún dáa sí, a fẹ́ kó tún dáa sí, a fẹ́ kó tún dáa sí, torí pé àwọn kọ̀lọ̀rọ̀ sí yẹn, ó dàbí ká ní pé a ti tún ń rí ìsúnmọ́ gbẹ̀gbẹ̀ tí wọ́n tún fẹ́ máa súnmọ́ wa ní àbí.
Ẹ fẹ́ kó báyìí.
Iná ẹ̀ la ṣe sọ pé ó tún wù wá kí irúfẹ́ ọkùnrin yẹn tún kọjá ní àdúgbò ọ̀dọ̀ wa, kí àwọn kọ̀lọ̀rọ̀ sí yẹn náà fi tún lè sá sí ẹ̀yìn díẹ̀.
Tọ́, ẹ ṣeun.
Àwọn Fúlàní ọ̀jà gbádùn, gbogbo oko wa ni wọ́n jẹ tán. Ọkàn wa balẹ̀, wọ́n ń pààyàn lọ́tùn, pààyàn lósì. Náà lọkàn ò fi balẹ̀, ṣùgbọ́n nípa ìrànlọ́wọ́ Ọlọ́run àti àdúrà táwọn ìránṣẹ́ Ọlọ́run gbà, a rí wípé Ọlọ́run bá wa ṣẹ́gun. Ọlọ́run ó sì túbọ̀ tẹ̀síwájú nínú ìrìn àjò rẹ̀, kó má dáwọ́ iṣẹ́ dúró.
Nípasẹ̀ iṣẹ́ ìránṣẹ́ bàbá
Aláṣeyọrí.
Ṣé ó ti tó gbà wọn ti máa ń wá bí?
Ah, ó ti pẹ́ o.
Bí ọdún mélòó?
Ah,
Ẹ lè rántí?
Ó ti fẹ́ẹ̀ jọdún 10 lọ gan tí wọ́n ti ń wá bí.
Tí wọ́n ti ń wá bí fún ètò àdúrà.
Fún ètò àdúrà.
Ṣẹ̀ṣì rí ìyàtọ̀ ẹ̀ṣá?
Ah, Ọlọ́run ń ṣiṣẹ́ ìyanu, ó ń gbọ́wọ́ wọn ṣiṣẹ́.
Kí làwọn nǹkan tó ti ṣẹlẹ̀?
A ti rí ìtúsílẹ̀ gidigidi. Àwọn ọ̀dọ́ gbogbo wọ́n ti ń làlùyọ, ẹni tó ń rọkọ̀, ẹni tó ń kọ́lé, ẹni tó ń ṣe ohun kan gbọ́n lóríṣiríṣi. Táwọn gẹ́gẹ́ mọ̀ wípé iṣẹ́ àdúrà jò, àdúrà sì gbà.
Mo gbọ́ pé nígbà kan rí ó ti wà tán ń jiyàn gbé tán ń ṣe kó tó di pé olóyè Sunday Igboho wá sí gbogbo agbègbè yìí. Kí ni ìrírí yín gbogbo ìgbà yẹn sí tìsín?
Lílo ọmọlàkejì fún yàn, ipa Sunday Igboho ó ṣiṣẹ́ takuntakun, Ọlọ́run tì lẹ́yìn débẹ̀. Torí tẹ́lẹ̀ rí táwọn Fúlàní yọ wá lẹ́nu gan, torí ọ̀gá wọn wà ní gẹ̀gàn, èyí ní Sẹ́ríkì ní àwọn Fúlàní. Ṣùgbọ́n ọjọ́ tí Sunday Igboho débí pé ilẹ̀ bàbá òun, àwọn jọ pàtó méje ẹ̀yà mẹ́fà, Ọlọ́run ṣe fún ṣe. Ọ̀rọ̀ ìjà Fúlàní, kí Fúlàní máa dààmú oko wa, kó ṣàgbẹ̀ míì ládàá, kó yin àgbẹ̀ míì níbọn, ó ti dínkù yọ̀yọ̀.
Ó ti dínkù. Torí mo rí pé ẹ tún sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan, ẹ ń sọ̀rọ̀ bíi pé àdúrà náà, ẹ fi àdúrà sílẹ̀ nínú ọ̀rọ̀ yín. So tó túmọ̀ sí pé àtàdúrà àti gbogbo ẹ̀ ló ń ṣiṣẹ́ pọ̀ fún yín nílùú yìí.
Bẹ́ẹ̀ ni, aládùúrà ni wá, a sì ní àwọn òjíṣẹ́ Ọlọ́run tó Gíríkì. So gẹ́gẹ́ bí Bàbá wa Aláṣeyọrí.
Ẹ dárúkọ. Bàbá Aláṣeyọrí.
Ọmọ Aláṣeyọrí làwa fi ń ṣàṣeyọrí. Àní bàbá gbẹ̀jọ́.
Èmi náà fẹ́ràn orúkọ yẹn o, ṣé ní jẹ́ orúkọ yẹn gbà wọ́n yín lọ́wọ́ báyìí?
Ìran ọkọ̀ àyè tó wà ń bẹ̀.
Ó dáa, ó dáa, ẹ ṣeun. Ẹ kò wá mọ́ síbẹ̀ nìkan, kí làwọn nǹkan míì tẹ́ ẹ nílò nílùú yìí tẹ́ ẹ rò pé ó yẹ kí àwọn bóyá ìjọba, lóòótọ́ àwọn èèyàn máa ń sọ pé ìjọba ò kú ní dá wọn lóhùn, ṣùgbọ́n kí làwọn nǹkan tẹ́ ẹ nílò nílùú yìí náà?
Ṣe mọ̀ pé ìlera lọ́rọ̀, number one. Afẹ́kẹ́ maternity tí wọ́n máa supply oògùn dáadáa fún wa. Omi sì tún ṣe pàtàkì. Ṣe mọ̀ pàgbẹ̀ ni wá, omi la máa ń bù wẹ̀, là ń bù mu. So a ní ìdí omi tó kò tí ì tó.
Pé kò sí omi tó.
Àwọn bọ́ọ̀ tó wà níbí yẹn, ìjọba ti gbẹ́ bíi méjì kan rí tó ti bàjẹ́, ṣùgbọ́n bíi mẹ́rin yẹn aládàáni ló ni wọ́n gbìn.
Ló ṣe é.
Bíi mẹ́rin tí ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Mẹ́rin
Àwọn àgbẹ̀ tí Ọlọ́run bùsọ̀lá wọn tí wọ́n sì nífẹ̀ẹ́ sí àti ṣe ni wọ́n ṣe.
Iná yín máa ń tàn 24/7?
Nínú ẹ̀lẹ́ yìí tí àfẹ́ tó bá ní sólà.
Pé kò sí iná ìjọba faná dé báyìí.
Kò wọ́n fa. Tẹ́ bá ti rí ibi tó tan ní ṣan ṣan ṣan, ẹ ti mọ̀ pé ó ní nǹkan ló dára yìí.
Kò sí iná.
Kò síná. A nídìí iná, a sì nídìí omi pẹ̀lú ètò ìlera tó Gíríkì.
Ó jára àwọn nǹkan tẹ́ ẹ nílò. Ẹ ṣeun.
Òun ni ìgbáyégbádùn àwọn àgbẹ̀ yẹn pé iṣẹ́ àgbẹ̀ lọ́wọ́ pọ̀ tó tá à ń ṣe ń bí.
Ẹ mẹ́nu bà ọ̀rọ̀ pé Aláṣeyọrí, torí ẹ̀ ń ṣàṣeyọrí nípasẹ̀ pé bàbá Aláṣeyọrí.
Orúkọ ẹrù wa.
Sà, mo gbọ́ pé ó ti pẹ́, ó sì ti tó ọ̀pọ̀ ọdún sẹ́yìn tí wọ́n ti ń wá sí ìlú yìí wá gbàdúrà.
Ọjọ́ yẹn ti pẹ́ o. Kódà ọmọ tí wọ́n bí ń jọ wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ orí òkè. Tó bá obìnrin wà nínú wọn tó pé àwọn náà ti ń gbọ́mọ lọ́wọ́ sí.
Wọ́n ti lọ ilé ọkọ.
Èyí ó sì jọkùnrin míì náà ti níyàwó. Èyí tó wà ní primary ńgbà náà ti university graduate. Àròjọ ẹ pé àwọn pín tó bá ti lé lógún ọdún dáadáa.
Àwọn iṣẹ́ ìyanu wo ló ti wá ṣẹlẹ̀ tẹ́ ẹ lè tọ́ka sí, bóyá sí ara yín tàbí sí àwọn èèyàn míì láwùjọ nínú ìlú yìí?
Ṣe rí, ọpẹ́ ní fọ́lọ́run.
Ọlọ́run ló lo baba láńgẹ́lì fún wa tọ́jú olùgbàlà mẹ̀sáyà ẹlẹ́ran ara ṣe àwọn pé mẹ̀sáyà ni Jésù. Ọlọ́wọ́ ọ̀tún mẹ̀sáyà ó ti fún wa. Àwọn gbàdúrà tó ń ṣe program lọ́wọ́lọ́wọ́ sí. Ọbẹ̀ tí ń gbé ká bá ti jẹun tẹ́sí, ìyàwó mi, àwọn ìyá aláṣeyọrí ni èmi náà sì jẹ́ bàbá aláṣeyọrí. Bàbá wa jẹ́ general officer, bàbá bàbá àwọn aláṣeyọrí.
Ọ̀dà bẹ́ẹ̀, gbogbo àwọn àmọ́ ṣe Ẹ ṣeun, orúkọ yín lẹ́ẹ̀kan sí.
àṣeyọrí. Níyì Solomon ọmọ Alálàdé.
Ẹ ṣeun. A ti gbọ́ ńgbà kan pé bóyá ìjínigbé nǹkan kan ń wáyé bóyá lọ́dún díẹ̀ sẹ́yìn.
Bí wàhálà díẹ̀ pẹ́ ráńpẹ́ nígbà tí àwọn Fúlàní tí wọ́n sá ń dára mọ́, bí ìjà kan wáyé ráńpẹ́ díẹ̀ tí wọ́n fi ta fi dọ́gbọ́n lé wọn díẹ̀ kúrò níbí. Bèjọ́ Ọlọ́run ò jẹ́ kó ní affect anybody ní gbogbo lára gbogbo àwọn tá a wà níbí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo gbọ́ gẹ́gẹ́ bí oníròyìn wípé àwọn àsìkò kan ti wà náà tó jẹ́ pé ètò àdúrà, pé wọ́n fi àdúrà sílẹ̀ nílùú yìí, pé ẹ jẹ́ alákíkanjú tẹ máa ń gbàdúrà gan-an. Pé ìgbà kan sì wà tí bàbá Aláṣeyọrí ti wá sílùú yìí náà tí wọ́n sì wá. Kí ni àwọn nǹkan tó ti ṣẹlẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ wòlíì Aláṣeyọrí, èèyàn gidi ni wọ́n. Wọ́n ń ṣe bí wọ́n ti ń ṣe tiwọn ni wọ́n ń ṣe, wọ́n ṣe ti ẹlòmíì, nítorí pé inú àdúrà tó wà ń gbà bí ọjọ́ tó ọdún tó wà ń gbàdúrà bí n lè sọ pàtó wọn bẹ̀rẹ̀ ọjọ́ ti pẹ́, ṣùgbọ́n tí wọ́n bá wá, àwa máa dèmí máa darapọ̀ mọ́ wọn pẹ̀lú àwọn sàn pípọ̀ náà ní àárín ìlú. Pápá ní ọdún tó kọjá lọ, àdúrà tí ọdún tó kọjá lọ, ó yà mí lẹ́nu. Ọkọ̀ tí a dúró tì láti ẹnu bàbá Aláṣeyọrí ló ti jáde pé ọkùnrin ọba aláàánú tó jókòó yìí, àwọn tún rí kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ ẹ̀, kọ́kọ́rọ́ mọ́tò tuntun, ẹni tó jókòó yìí.
Lẹ́yìn òsì ro kẹ́ ẹ̀ tẹ́lẹ̀.
Tẹ́mi òsì ro kan ìmọ̀kẹ́wà aládùn à ń gbàdúrà. Wọ́n sà ní ọkùnrin ọba aláàánú, àwọn rí ẹnìkan, wọ́n nẹ kọ́kọ́rọ́ nǹkan tó ti ní, wọ́n tún wá nẹ kọ́kọ́rọ́ ẹ̀ sí, ó tún wá jẹ́ tuntun.
Pé àníkún.
Àníkún, pé wọ́n tún ẹ̀rù wa, wọ́n wá dà pé ọba aláàánú lẹni náà. Ó wá jẹ́ nǹkan tí mo fi mọ̀ pé wòlíì tí wọ́n ń ṣe ti èèyàn, tí wọn ò sí tara wọn nìkan ni.
Gẹ́gẹ́ bí oníròyìn, nígbà táwa dé ẹlẹ́kọ̀ọ́ kan mọ́ Lágboyè, àwọn èèyàn ń sọ̀rọ̀, wọ́n sì ń ṣàlàyé nípa, kódà wọ́n sọ̀rọ̀ débi ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ bàbá Aláṣeyọrí eléyìí tọ́lọ́run lòyìn fún. Nígbà tí wọ́n dẹ̀ sọ lọ́tùn lósì, wọ́n sọ bí ìfẹ́ tẹ́ ẹ ní sí wọn lágbègbè ṣe pọ̀ tó. Lóòótọ́, ẹ máa ń lọ sáwọn ibòmíì káàkiri náà láti lọ ṣe ìsọjí, ṣùgbọ́n tí agbègbè yìí ó pọ̀ jù. Kí ló dé tó yẹ pé a nífẹ̀ẹ́ àwọn ará bí ju àwọn ibòmíì lọ?
Ọ̀rọ̀ ńlá lẹ béèrè. Lákòókò, a dá ògo padà fún Ọlọ́run. Ọlọ́run tí ò sẹ́ni tó lè mọ ọ̀nà ẹ̀, Ọlọ́run onírúurú ọ̀nà. Ọlọ́run lákòókò, Ọlọ́run kì í gbàgbé gbogbo ènìyàn. Ọlọ́run dẹ̀ ní ètò fún gbogbo ènìyàn. Lákòókò náà, kì í ṣe pé bóyá ohun tó gbé mi dé gbogbo àgbègbè tí ẹ̀ ń sọ yìí, ẹlẹ́kọ̀ọ̀kan àtàwọn ìlú kọ̀ọ̀kan kọ̀ọ̀kan tí ó wà ní ibẹ̀ yẹn ní ọdún 2000, 2000, 2000, tábà wọ́n sì jọ lọ bí 20 ọdún báyìí tí bá ní í ṣe ní Olúwa sọ fún mi pé kí n wá lọ sí gbogbo àgbègbè yẹn, kí n dìde àdúrà, kí n má ṣe wo ohunkóhun tí mo lè bá pàdé tàbí là kọjá. Olúwa dẹ̀ jẹ́ pé ọdún iṣẹ́ ìránṣẹ́ mi náà, Olúwa máa ń rán mi káàkiri gbogbo ìlú, káàkiri ìjọ míì tí bóyá ìṣòro mi lè wà, Olúwa máa ń rán mi lọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú míì, Olúwa rán mi lọ. Kódà gan, mo ti rí ìlú mi jẹ́ pé ọba abẹ tí jẹ́ pé ìṣẹ̀lẹ̀ fẹ́ ṣẹlẹ̀ sí, tí jẹ́ pé Ọlọ́run bá mi sọ pé kí n lọ sí ìlú báyìí báyìí, pé ọba báyìí báyìí ó wà ńbẹ̀, pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ sí ọ láàfin, kí n lọ gbàdúrà pẹ̀lú wọn kí ogun má borí wọn. So bí Olúwa ṣe sọ fún mi ní ọdún yẹn nìyẹn pé kí Ọlọ́run dẹ̀ sọ àwọn kan díẹ̀, àwọn kan tó ń là kọjá níbẹ̀ yẹn náà, kódà nípa gbogbo iṣẹ́ ọ̀gbìn, iṣẹ́ àjàpá, gbogbo nǹkan tó ń ṣe, gbogbo oníṣẹ́ ọwọ́, pé wọ́n ojú ń pọ́n wọn gan, wọ́n ìjìyà pọ̀. So irúgbìn wọn gan, wọ́n Ọlọ́run tiẹ̀ sọ fún mi pé tó bá dá oko, ó máa bàjẹ́. Ẹ̀hẹ́n, wọ́n wà lára ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ ìrànṣẹ́ tí mo ti ṣe. Mo dẹ̀ gbéra nígbà náà àwa, so a fi bẹ̀rẹ̀ àwọn ìsọjí àdúrà fún gbogbo wọn nígbà yẹn. So a bẹ̀rẹ̀ ìgbésẹ̀ àdúrà yẹn, ìsọjí àdúrà, ìsọjí àdúrà, ìsọjí àdúrà. Kò sí ọdún kan tí a ní gbé ìsọjí lọ láti fi àdúrà ràn wọ́n lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìgbésẹ̀ àdúrà tí a ti gbà, àwọn míì wà tó jẹ́ pé oko wọn, tó jẹ́ pé tó bá dá oko, ire oko wọn á máa bàjẹ́, á máa jẹrà, tó dẹ̀ pé kì í ṣojú lásán. Ọlọ́run máa sọ pé kí n lọ sínú oko yẹn, bóko yẹn bá ṣe pọ̀ tó, kí n gba àdúrà yìí gbogbo ẹ̀ka, ká máa gbàdúrà pé kóhun bẹ́ẹ̀ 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 láwọn èyí tó ti ṣẹlẹ̀ lọ báyẹn. So gbogbo àwọn ọmọ ìlú, àwọn ìlú yẹn kẹdẹrẹ, ọ̀pọ̀lọpọ̀ kan ló ń là kọjá lọ, ogun pọ̀, ìdojúkọ pọ̀ fún wọn, bí wọ́n ṣiṣẹ́ wọn ò ní jèrè. So kò sówó, gbogbo iṣẹ́ tó ń ṣe, ìpọ́njú pọ̀, àti ra mọ́tò ó dọ̀ràn, àti kọ́lé ó dọ̀ràn, àwọn ogun ò lè jẹun kí wọ́n yó, wọ́n ń sọ́fà gan. Òjò tó máa ń pẹ́ kó tó rọ̀ ní gbogbo àgbègbè tí à ń sọ yìí. Ṣùgbọ́n àwọn àṣírí lọ́rùn tú fún mi pé ká fi àdúrà ràn wọ́n lọ́wọ́. So gbogbo àwọn ìsọjí yẹn bá ṣe ń ṣe lọ́dọọdún ni o, ọdọọdún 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 láì ìsọjí yẹn. Ó tẹ̀ ti jẹ́ wò ní year 2005, 2005 ìsọjí yẹn ó wá rinlẹ̀ gan-an láti 2005 yẹn tó yẹ kó lágbára. So gbogbo àwọn àdúrà táwa ń gbà ń bẹ̀ yẹn, àdúrà ìṣìpẹ̀ ló pọ̀ jù nínú ọ̀pọ̀ àwọn àdúrà tí mo fẹ́ àfihàn àwọn ìlú yẹn lọ́wọ́. So àdúrà ìṣìpẹ̀ ló pọ̀ tó jẹ́ wípé tí a bá dénú ìsọjí báyìí, orí ìkúnlẹ̀ ni màá wà tí wọ́n gbọ́wọ́ sókè báyìí, tí wọ́n máa bẹ̀bẹ̀, torí àdúrà tá à ń wí náà ó pọ̀ oríṣiríṣi. So àdúrà ìṣìpẹ̀ wà, àdúrà ẹ̀bẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀ máa wà lórí ìkúnlẹ̀, a máa gbàdúrà tí wọ́n máa bẹ̀bẹ̀, Olúwa ṣàánú ìlú yìí, Olúwa jọ̀ọ́ ṣe gbá bá bẹ̀rẹ̀ sí gbàdúrà yẹn. Mo ti gba àwọn àdúrà mi tó jẹ́ wípé ilẹ̀ ẹlẹ̀ báyìí, ilẹ̀ ẹlẹ̀ ìlú mi báyìí, wọ́n máa yíra lọ báyìí pẹ̀lú súùtù lọ́rùn, wọ́n máa yíra lọ, wọ́n máa yíra bọ̀, tí omijé á máa jábọ́ lójú mi. Táwọn àwọn ìlú yẹn náà lè witness, wọ́n lè witness nǹkan tí mo sọ yìí. Omijé á máa jábọ́ lójú mi pé Olúwa jọ̀ọ́, Olúwa jẹ́ kí òjò rọ̀ sí ìlú yìí, Olúwa ṣàánú àwọn ọmọ ìlú yìí, yà wọ́n lẹ́nu, Olúwa ṣílẹ̀kùn àánú, àánú ló fi ń ṣiṣẹ́, kì í ṣe nípa ipá. Ọ̀pọ̀ ọgbà máa kúnlẹ̀ báyìí, máa bẹ̀bẹ̀ pé Olúwa, gbogbo ẹ̀ṣẹ̀ tó mú káwọn èèyàn yìí máa jẹ ìyà, tó jẹ́ kó máa ní ìpọ́njú láìsí ẹ̀ṣẹ̀, ìjìyà ò sí. So wọ́n máa bẹ̀bẹ̀, Olúwa ṣàánú o, Olúwa ìwọ ló rán Mósè tó bẹ̀bẹ̀ fún ọmọ Ísírẹ́lì. So bẹ́ẹ̀ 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 tí màá máa bẹ̀bẹ̀ pé Olúwa ó ti gbé mi dìde láti wá gbàdúrà fáwọn èèyàn yìí, ṣàánú o, júbà májẹ̀mú ìpè tó pè mí, mi ò wá bí lásán, wọ́n ló rán mi, mi ò ṣojú òkúrò wa. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àìmọye láwọn nǹkan tó ti ṣẹlẹ̀ gan láwọn ìpele àdúrà gan ńlá bẹ́ẹ̀. Kódà gan lọ́pọ̀ ìgbà tí Ọlọ́run bá ti pàṣẹ pé lọ, màá ti kọ́kọ́ gbàdúrà fúnra mi, màá pe àwọn èèyàn mi jọ kó yá, ẹ jẹ́ á kọ́kọ́ gbàdúrà síwájú, kó lọ lọ ṣiṣẹ́, kó náwó agbára, gbogbo ohun tí a bá béèrè lọ́wọ́ Ọlọ́run k'Ọlọ́run máa ṣe fún wọn. Á ti gbàyẹ pẹ̀lú àwẹ̀ ká tó wá rárá. Tí n bá tún débẹ̀ náà, ọlọ́jọ́ 5, ọlọ́jọ́ 7 ńgbà míì, bí a ṣe ń gbà káàkiri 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 ní àwọn ìsọjí yẹn lọ káàkiri bẹ́ẹ̀, tó yẹ pé ohun tẹ́ àti làkọjá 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 bẹ́ẹ̀. So ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ àwọn àdúrà yẹn, àwọn ìyanu ṣe ṣẹlẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìdojúkọ ìlàkọjá ló pọ̀, torí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí pé ah, kí ló dé tó yẹ pé ibẹ̀ ni a máa ń lọ ìsọjí pọ̀ jù
Láti Ìgàngàn lọ sí ọ̀nà Gànná yẹn.
Àwọn ibi tá a ti ṣe sọjí, wọ́n ń pe ìlú kan ní ìlú Owódé Olókété. Mo ti kéde ní Tápàrí, mo ti ní ìlú Ẹlẹ́kọ̀ọ́kan, Olókun Ọlá, ìlú Olókun Ọlá, ìlú Lágbóyè, ìlú Ìgànná mo ti lọ, tí mo ti lọ, Olúwa tún ní kí n lọ gbàdúrà fún ìlú Ìgànná nígbà yẹn. Ṣàbí Ìgànná tó wà nígbà yẹn, wọ́n ti wàjà, bàbá wa náà ti wàjà nígbà náà. Ààfin wọn ni mo lò, ààfin wọn ni mo lò, tá a lọ fi àdúrà ran ìlú yẹn lọ́wọ́ pé kí Olúwa kó jọ, kó ohun rere kó wọ ìlú yẹn, kí Olúwa gbogbo ogun tó ń jà wọ́n bẹ̀ lóríṣiríṣi bẹ́ẹ̀. Bàbá wà láyé ńgbà náà, tó jẹ́ pé bàtà àti ẹ̀ parí ìsọjí gan, èmi àti bàbá tó láǹfààní láti sọ̀rọ̀, tí wọ́n sọ̀rọ̀ lóríṣiríṣi àwọn nǹkan tó ń là kọjá ń bẹ̀ yẹn bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, ọlọ́jọ́ 5, ọlọ́jọ́ 7 bá ti ṣe nìyẹn. Ìlú Lágbóyè bẹ́ẹ̀ náà ni.
Kí ló wá jẹ́ kẹ́ nífẹ̀ẹ́ àgbègbè jù ju àwọn ibòmíì lọ?
Ẹ ṣe.
Torí ẹ ti lọ sí àwọn ìlú míì rí tá a ti lọ cover.
Bẹ́ẹ̀ ni.
Kí ló jẹ́ kó jẹ́ tibí rí bẹ́ẹ̀?
Ṣé ẹ rí wa Ọlọ́run wá jẹ́ Ọlọ́run ìfẹ́. Ọlọ́run ò gbàgbé ẹnikẹ́ni. Àwa ènìyàn là ń gbàgbé Ọlọ́run, àwa ènìyàn là kí bẹ́ẹ̀ ṣe fẹ́ Ọlọ́run, àwa ènìyàn là kí wá Ọlọ́run, là kí súnmọ́ Ọlọ́run. But Olúwa kì í kọ̀ ènìyàn sílẹ̀. Ọlọ́run dẹ̀ láàánú, kò dàbí àwa èèyàn.
Tó bá pé ìwà àwa ènìyàn, Ọlọ́run á kúkú tó bá pé Ọlọ́run jọ wá ni, á dágbére pẹ̀lú ìwà wa. Ṣe rí lọ́pọ̀ ohun tẹ́ ẹ béèrè yìí, nígbà tó dé stage kan tí àwọn ìsọjí yẹn lọ lọ́dọọdún bẹ́ẹ̀, mo ní àwọn ìlàkọjá o, ìdojúkọ pọ̀ fún àwọn tí mo bá pàdé pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ yẹn tó ń gbomijé lójú mi. Kódà gan tá a bá fẹ́ lọ, mo mọ owó tí mo ná lórí àwọn ìsọjí yẹn nípele nípele lọ́dọọdún, àdẹ gbọ́dọ̀ máa lọ. Tí nígbà míì tó bá dé ìpele kan tí owó bá tí ò bá fẹ́ sówó, mi ì gbowó lọ́wọ́ ẹnikẹ́ni wò. Àwọn tó bá dẹ̀ gbọ́n tí mò ń sọ ìkọ́ wá witness tí bá gbowó lọ́wọ́ wọn wò.
A tiẹ̀ ti ṣèfọ̀rọ̀ wá lẹ́nu wò pẹ̀lú àwọn èèyàn, wọ́n lè gba ₦1. A dẹ̀ ti rí i nígbà tí ẹ ti ṣe àwọn ìsọjí yìí, ẹ ríìsì owó, ẹ pé owó. Mo rò pé bò lẹ ṣe ń ṣe, ṣé ẹ láìkí owó ni?
Mi ò raise owó. Ẹ ṣe, màá sọ̀rọ̀ ẹ̀ débẹ̀. Mo wá tó jẹ́ pé kò ní sówó, màá tó wá ìgbà mi màá yá owó, màá gbogbo ẹ̀ tí màá máa fi ṣe kárí epo sí mọ́tò. Ìgbà tí ó tiẹ̀ sí mọ́tò gan, ńṣe ni a máa ń rẹ́ǹtì mọ́tò tá a máa sanwó fún, a máa kó cement. Ọ̀pọ̀ ọ̀rẹ́ cement gan máa tó máa bàjẹ́, owó ni máa fi gbogbo ẹ̀ fúnra mi. Gbogbo ohun tá a máa jẹ́, everything tá a máa lò ń bẹ́, gbogbo àwọn a dẹ̀ máa kóra wa, a máa ń pọ̀ gan. Gbogbo workers, gbogbo ilé ni mo máa ń kó lọ láti lọ gba àdúrà fún wọn. Ọ̀pọ̀ gbàgbà máa ṣe tàárọ̀, a máa ṣe tìrọ̀lẹ́. Tàárọ̀ yẹn, gbogbo ìlú ẹ máa fi gbàdúrà fún. Tìrọ̀lẹ́ máa dá lórí gbogbo àtònílé àtàlejò àtàwọn ẹ̀ gbogbo ẹ̀yà tó wà bẹ́ẹ̀ la máa ṣe sọ́jí yẹn. So bẹ́ẹ̀ ìnáwó yẹn pọ̀, ìdojúkọ pọ̀. Ohun tí mo tún máa ń bá pàdé láwọn ìlú yẹn náà tún pọ̀ tí máa sọ díẹ̀ ń bẹ̀. So tó jẹ́ pé ó máa ń gbomijé lójú gbá àwọn tí èèyàn wá ń gbàdúrà fún, èèyàn tó ń bá nǹkan báyìí pàdé. Ó wá ó bọ̀ wá yá, ó wá ní Olúwa, ah, mi gbà mí mi fẹ́ lọ. Pàtí ó bá sówó, màá máa sunkún, máa kúnlẹ̀ pé Olúwa, kó sówó, kì í ṣe pé bóyá mi ṣe bí iṣẹ́ ìránṣẹ́ tí mo gbà ní, ṣe bí pé tẹ́ ẹ pè mí ni mo ṣe tán àti lọ, ṣùgbọ́n nígbà tí kò sówó, màá máa bẹ̀bẹ̀. Olúwa máa sọ fún mi pé lọ, màá tì ẹ́ lẹ́yìn, màá ràn ọ́ lọ́wọ́, mi ì ní jẹ́ kójú tì ọ́. Gbogbo ohun tó ń ṣe ó wà náà àkọsílẹ̀ mi o, èmi Olúwa ń kọ sílẹ̀. Nígbà tó bá dùkú dé ọ̀dọ̀ mi, sinmi sáà ti ṣe láì ṣèrú, ṣe pẹ̀lú ọkàn pípé, ṣe pẹ̀lú ìfẹ́, torí pé ìfẹ́ lèmi Ọlọ́run. Gbogbo ohun tí bá ní kó tí bá rẹ̀ pé kó lọ ṣe nípa sáwọn èèyàn nípa àdúrà, máa ṣe, máa faradà. So gbogbo àwọn nǹkan yẹn Ọlọ́run máa sọ fún mi. Ìgbà tó wá dé ìpele kan, àwọn tá a tún lọ fàdúrà ràn lọ́wọ́, ṣé mo pé gbogbo àwọn èèyàn kan ló máa láìkì nǹkan yẹn. Àwọn kan máa wà tó jẹ́ pé oníṣẹ́ ibi tó ń sọ àwọn tó wẹ́ pé wọ́n ń sọ àwọn èèyàn sínú òde, àwọn yẹn bẹ̀rẹ̀ sí gbógun tiwa. Bàbá dé ìlú mi gan, wọ́n máa sa oògùn. Ọ̀pọ̀ bàbá wà lórí stéèjì, wọ́n á tún máa sa oògùn sí mi, wọ́n á máa lo gbá, wọ́n á lo àfọ̀ṣẹ́ tó gbogbo ẹ̀, wọ́n á máa ta ọfà. Àwọn ìdìmú ìgbà tó fi ti bá débẹ̀, máa ní ẹ̀dúró lẹ, kí ló ń ṣe yín? Ẹ̀yin ẹ tún ń ṣàgùn sí wa lu ẹ̀yin olóògùn tẹ̀wá bí ṣé bẹ́ẹ̀ à ń gbàdúrà fún ọmọ yín, à ń gbàdúrà fún ọmọ ìyàwó, ẹ tún ń ṣàgùn sí wa. Ó wá dìgbà gbọ́n wá sọ fọ́nà pé àwọn tẹ́ni ká tẹ̀ máa lọ gbàdúrà fún báwo náà wọ́n tún ń ṣe wá bí Olúwa ní máa wò yẹn máa lọ títí ìyanu àbẹ̀ṣẹlẹ̀ lọ ayé wọn. Òye ni òye wọn. Ah, ó dà àdẹ̀tún tẹ̀síwájú lóòótọ́ pẹ̀lú gbogbo àdúrà yẹn. Nígbà tó wá yá tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí lu àwọn àdúrà yẹn, ẹni tí ò lè dá ilé kọ́, ó bẹ̀rẹ̀ sí kọ́ ilé. Ẹni tí ò ra mọ́tò rí, ó bẹ̀rẹ̀ sí ra mọ́tò, wọ́n bẹ̀rẹ̀ sí ṣe rere. Ó di ohun tí ìlú ayọ̀ kún ìlú. Àwọn náà wá rí pé abaláṣọ rí àmọ̀ pé so inú èmi náà wá dùn, ayọ̀ gba inú mi lórí àwọn nǹkan yẹn. So ó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kì í ṣe gbogbo yàgbẹ́ Olúwa ò gbà mí láàyè pé kò sí ọdún kan tó máa dé, Olúwa máa àfi kí n lọ ṣáà ni sí gbogbo àgbègbè.
Ó dà, láti bí 20 years tẹ̀ tí ń wá sí agbègbè yìí, torí nígbà tá a béèrè lọ́wọ́ àwọn èèyàn ní àárín ìgboro, wọ́n tiẹ̀ sọ pé ẹ̀ yìí gba ₦1, one ṣíṣí o, wọ́n lẹ̀ èyí gbà o. Wọ́n wò pé mi ò rírú ẹ̀ rí. Oníròyìn làwa, àwa sì ń lọ káàkiri. Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ̀ nífẹ̀ẹ́ owó ni? Ẹ̀ ìrèsì owó bẹ́ẹ̀ ṣe sọ jí, ẹ̀ ìrèsì owó, ẹ̀ ìta omi, kẹta kándù, kẹta gbá, kẹta wo, kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe lákọ̀ọ́kọ́ náà, ọkàn tí mo ní láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ pé èèyàn bẹ̀rẹ̀ ni pé ọkàn tí mo ní ni pé Ọlọ́run ló máa ń reward èèyàn ní nǹkan téèyàn bá ṣe. Iṣẹ́ tó bá ṣe fún Ọlọ́run, ó gbàdúrà fún yẹn ní o, èèyàn ti ṣoríire o, ó ti dáa fún wọn ni. Ọlọ́run ló máa reward. Lóòótọ́ ó ti lómi àti ẹ̀jẹ̀, ṣùgbọ́n Ọlọ́run lọ́ba tó ń reward ìránṣẹ́ Ọlọ́run. Kì í ṣe ohun tó jẹ́ pé ó máa lọ fipá gba nǹkan lọ́wọ́ àwọn èèyàn. So èkejì ni pé bá a ti máa ń ṣe ìsọjí yẹn káàkiri yẹn, ohun tí ojú mi àti ọkàn mi máa ń ṣe sí ni pé ohun tí Olúwa ní kí n ṣe, ogun tó ń jà wọ́n, ìpele àdúrà tó Olúwa ní kí n gbà fún wọn, ìlànà òfin àṣẹ tọ́lọ́run bá fi fún mi, ó máa ń sọ owó àláyà mi ju pé èrè tí mo fẹ́ jẹ tàbí owó tí n bá fẹ́ rí ń bẹ̀ lọ. Ọkàn mi kì í síbi ni pé kí n gba owó Lọ́wọ́ ẹnikẹ́ni tàbí ọrẹ kíní kan, ọkàn mi kì í sí ń bẹ̀ rárá. Kì í ṣe pé bóyá iṣẹ́ ìránṣẹ́ wa ò nídìí owó, a nídìí owó gan. Ọ̀pọ̀ nǹkan ló jẹ́ pé àti ìní títí kan bóyá instrument ni o, a sì nídìí mọ́tò sí ọ̀pọ̀lọpọ̀ yìí náà rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn mi tó jẹ́ pé àtúbọ̀ máa rẹ́ǹtì mọ́tò kún mọ́tò ni. Ọ̀pọ̀ nǹkan la nídìí, ṣùgbọ́n mi kì í gbójú, mo kàn máa ń rawọ́ sọ̀rọ̀ pé Olúwa jọ reward mi, gbogbo ohun tá a nílò pèsè ẹ̀. Mi wà láti lọ gbẹrù orí ẹnìkan, mi ìdẹ̀ wá láti máa lọ já nǹkan kan gbà lọ́wọ́ àwọn èèyàn tàbí kí n máa lọ sọ ohun tí ò yẹ. Owó tí Olúwa rán mi pé kí n gbà, kí n máa lọ gbà. Mi ì ní àṣà yẹn, mi ì ní ọkàn yẹn, mi ò ń ṣe nínú iṣẹ́ ìránṣẹ́, torí pé iṣẹ́ tí mò ń ṣe yìí máa jíyìn lọ́run. Tó o bá dẹ̀ nípe lóòótọ́, wàá bẹ̀rù Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run nípìnlẹ̀ṣẹ̀, gẹ́gẹ́ bí Bíbélì ṣe sọ. So wàá bẹ̀rù Ọlọ́run pẹ̀lú gbogbo nǹkan tó bá ń ṣe, pẹ̀lú iṣẹ́ ìránṣẹ́ tó bá ń ṣe, ó páyà Ọlọ́run. Lóòótọ́ iṣẹ́ ìránṣẹ́ nílò owó. Mo mọ iye owó tí mo ti ná láti ọdún tí mo sọ fún yìí sí iṣẹ́ ìránṣẹ́ títí wá ní bí mo ṣe ń sọ fún.
Àwa gan tá wà ń bí, ó ní iye tẹ́ ẹ ti ná.
Èyí tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, mi tiẹ̀ lè ṣe mọ́. Bẹ́ẹ̀ ni, gbogbo owó ta nínú ṣọ́ọ̀ṣì, mò ń kó gbogbo ẹ̀ nítorí òkè, mo kó ní ṣọ́ọ̀ṣì lọ́wọ́, mo kó gbogbo ìgbà mi máa kó sọ́mọ, máa pín in lọ́yà kí ló kàn ẹ̀rẹ́ gbòsí mọ́tò ẹ̀ ṣe gbá ẹ̀ jẹnẹrétọ̀, gbogbo ẹ̀. Bí mo ṣe wà yìí, bí mo ṣe mi lè ka, mi lè sọ pé iye báyìí láti ná tí mi dẹ̀ torí ẹ̀ pé mo fẹ́ gba kankan lọ́wọ́ ẹnìkan tàbí eré ìṣòwò. Kò sí àṣà ẹ̀ lọ. Mo kàn fọkàn mi sọ́dọ̀ Ọlọ́run pé wẹ́ tó bá yá, Ọlọ́run á gbá láàánú ìdè fún mi, á gbólùrànwọ́ tèmi náà tí ó dà sí ọ̀rọ̀ iṣẹ́ ìránṣẹ́ mi, tí ó ránṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́. Ohun tí mo máa ń fọkàn sí nìyẹn. Ọ̀pọ̀ ìgbà omijé máa ń jábọ́ lójú mi pé Olúwa rán aláàánú sí mi náà.
Tó túmọ̀ sí pé bẹ́ẹ̀ bá ráwọn èèyàn kan tàbí èèyàn kan tàbí jù bẹ́ẹ̀ lọ tó láwọn ṣetán àti fẹ́ máa gbé ọ̀rọ̀ ìsọjí tí ẹ sábà máa ń lọ ṣe káàkiri káàkiri àti iṣẹ́ ìránṣẹ́ yìí, ẹ kí wọn káàbọ̀.
Ẹ máa ní inú dídùn, ayọ̀ mi á kùn.
Ṣùgbọ́n n tẹ́ ń sọ ni pé Olúwa ò ní pé kẹ́ ẹ lọ máa bèrè owó lọ́wọ́ èèyàn.
Láti bó mo ti ń bá iṣẹ́ ìránṣẹ́ bọ̀, Olúwa mi ì gbọ́ ohùn sọ pé ìlú tó ń lọ ìgbà owó ń bẹ̀. Mi ò gbọ́ ohùn olú ẹ̀rí o, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí. Ṣùgbọ́n nǹkan kan ohun tó lọ́ máa ń tẹnu mọ́ fi jọ pé ìránṣẹ́ mi, mo rí làálàá rẹ̀, mo rí akitiyan rẹ̀, mo rí omijé rẹ̀, mo dẹ̀ rí gbogbo iṣẹ́ tí gbogbo bí mo ṣe rán ẹ, ìlànà tí mo fi lè ń tẹ̀lé, èmi ni màá san fún ẹ. Bólú àti máa sọ fún ẹ, èmi Olúwa tí mo ránṣẹ́ náà ni màá san fún ẹ, màá san fún ẹ. Bọ́lá ṣe máa sọ fún ẹ pé màá reward rẹ, má banújẹ́, má sọkún mọ́. Bólú àti máa sọ fún mi nìyẹn.
Àwọn èèyàn ròyìn bí Ọlọ́run ṣe ń lò yín gan, pàápàá àwọn míì gan tó ti wo àwọn ìsọjí eléyìí tí àkálẹ̀ bá ta dẹ̀ gbé síta pé ah, ìránṣẹ́ Ọlọ́run tòótọ́ ni yín. Ẹlòmíì sì ń wá pé bóyá kẹ́ ẹ gbàdúrà fún wọn, wọ́n fẹ́ bá yín ní gbólóhùn, wọ́n fẹ́ kẹ́ ẹ fún àwọn lámọ̀ràn fún ìtọ́sọ́nà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí lorúkọ yín lẹ́kùnrẹ́rẹ́? Kí ni nọ́mbà yín?
Orúkọ mi ní Ajínrere Joel Ayọ̀bámi Ayọ̀rìndé, tí gbogbo yẹn mọ̀ sí Bàbá Aláṣeyọrí, láti iléeṣẹ́ ìránṣẹ́ Aláṣeyọrí World Outreach.
Fóònù nọ́mbà yín?
Fóònù nọ́mbà mi ti WhatsApp àbí 07064131038, 07064131038, WhatsApp nọ́mbà mi yẹn.
Ẹ fáwọn èèyàn lámọ̀ràn ní ṣókí ká máa lọ.
Wẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé nígbà tí mo kàn fẹ́ sọ ni pé ayé ti dayé tó yẹ pé àwọn èèyàn ò nígbàgbọ́ ní Ọlọ́run mọ́. Àwọn èèyàn yẹn wọn ò ní ìgbẹ́kẹ̀lé ní Ọlọ́run mọ́ ń fùgàn fún ààbò. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n tí a bá kò sí ìlú kan tó wà tí Ọlọ́run ò ní agbára láti mú ààbò wá, láti mú ìṣẹ́gun wá. Kò sí ogun tí ìlú kan lè máa là kọjá lọ, kò sí ogun tí orílẹ̀-èdè kan lè máa là kọjá lọ tí Ọlọ́run ò ní agbára láti mú ọ̀nà àbáyọ wá fún ààbò ìpamọ́. Ṣùgbọ́n ìṣòro àkọ́kọ́ ni pé àwọn ènìyàn lónìí, títí kan ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n pìrìsẹ́ǹtì kí wọ́n lọ bá agbára míì ju pé kí wọ́n ké pe Ọlọ́run lọ. Tẹ́ bá ka Bíbélì, ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn ké pe Ọlọ́run Bíbélì, Olúwa gbà wọ́n, ó dáàbò bò wọ́n, ó pa wọ́n, ó gbà wọ́n kúrò lọ́wọ́ ìparun tí ò jẹ́ kó ọ̀pọ̀ àwọn ìlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lónìí Ọlọ́run ṣì wà síbẹ̀, òun ló dá ìlú, lónìí orílẹ̀-èdè, lónìí àwa tá a wà ń bẹ̀. Ó ní agbára láti gbà wá, ó ní agbára láti dáàbò bò wá, ó ní agbára láti fún wa ní ìṣẹ́gun lórí gbogbo ìdojúkọ tá a bá ní ní ìlú ni o, lábúlé ni o, ibikíbi. Ó ní agbára láti rán ìránṣẹ́ rẹ̀ sí wa, tó jẹ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run wòlíì tòótọ́, láti wá gbàdúrà fún ìlú gẹ́gẹ́ bó ti wà láti ìpilẹ̀ṣẹ̀. So àwa ni ká ní ìgbàgbọ́ pé Ọlọ́run ṣì wà síbẹ̀. Kódà orílẹ̀-èdè tá a wà yìí, gbogbo ohun tá à ń dojúkọ yìí, kì í ṣe pé Ọlọ́run ò ní agbára láti gbà wá, ṣùgbọ́n a ò tiẹ̀ kíyèsí pé Ọlọ́run wà rárá. Èmi gan máa ń rò ó yà mí lẹ́nu gbà orílẹ̀-èdè yìí, èmi ò rí ẹnìkan. Kódà Mi ò tí ì rẹ́ nìkan kó tiẹ̀ kéde jọ́ka pé ẹ tiẹ̀ jẹ́ àgbàwẹ̀ pẹ̀lú gbogbo tá à ń là kọjá lórílẹ̀‐èdè, kò sí. So nítorí Olúwa wà pẹ̀lú wa, wà pẹ̀lú wa. So gbogbo tá a wà yìí náà, Ọlọ́run là ń ké pè fún ààbò àti ìpamọ́. Ọlọ́run dẹ̀ ṣe ní gbogbo àgbègbè yìí. Ààbò àti gbàdúrà gan nípa ààbò àti ìpamọ́ Ọlọ́run. Olúwa dẹ̀ ń dáàbò ẹ̀ wá. Lóòótọ́, èèyàn náà á sapá àti ẹ̀gbẹ́dà ọdẹ o, àwọn security, lóòótọ́ ni. Ṣùgbọ́n Bíbélì sọ pé bí Olúwa kò bá pa ìlú mọ́, olùṣọ́ṣe lásán ni o. Tí àtìlẹ́yìn Ọlọ́run ṣe rí àdúrà, ẹ̀bẹ̀, ìṣìpẹ̀ láti ké pe Ọlọ́run. Tí Ọlọ́run bá ti rán ààbò wa, gbogbo ipá tá a bá ṣàyàn, Ọlọ́run wa kún wa lọ́wọ́ débi pé a lè ṣe é ṣe. Tí ààbò Ọlọ́run bá dájú lórí ìlú kan, abúlé kan, orílẹ̀-èdè kan, ibẹ̀ ló jẹ́ pé gbogbo tẹ́ ẹ bá ṣe, ẹ ní àṣeyọrí lórí ẹ̀. So nítorí náà, àmọ̀ràn mi ni pé ẹ jọ̀wọ́, níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa, agbára Ọlọ́run wà tó mú ààbò wá. Èmi ti ké pe Ọlọ́run dáadáa fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ìrìn àjò tó jẹ́ pé a ti lọ, tí Olúwa dẹ̀ ṣiṣẹ́ agbára, tó jẹ́ pé iṣẹ́ ẹlòmíì ò gbà wípé iṣẹ́ àmì àtijọ́ lójúkorojú ń ṣẹlẹ̀, ó ń ṣẹlẹ̀. Tábánikà tẹnubọ̀, ó ń ṣẹlẹ̀ gan ní ogun tí Ọlọ́run ti bìwò ní àwọn ìlú mi tọ́lọ́run ti gbà. Bẹ́ẹ̀ ni. So lóríṣiríṣi, ọba ní o, ìjòyè ní o, adarí kan ní o, Ọlọ́run ní agbára láti wà pẹ̀lú wa pẹ̀lú ìṣèjọba wa yẹn, ìlú wa tí ò ní jó bàjẹ́. Ṣùgbọ́n àwa ni ká mọ̀ pé Ọlọ́run wà síbẹ̀, agbára ẹ̀ wà síbẹ̀. Àwa ni ká képe. Ó ní ẹ képe mi, èmi yóò sì dáhùn. Tá a bá képe, á dáhùn, á gba ìlú wa, á gba ìlú agbègbè tá a wà, á mú ààbò wa, á mú ìpamọ́, á ṣe ọ̀nà àbáyọ, á tún máa gbóhùn ìjìnlẹ̀, á tún tọ́ wa. So eléyìí jẹ́ ọ̀rọ̀ àmọ̀ràn mi fún wa ní gbogbo ibi tá a bá ti ń gbọ́ wa, agbára Ọlọ́run bẹ síbẹ̀ láti mú wa lára dá o. Àlàáfíà fún wa o.
Ẹ̀yin èèyàn mi nílé lóko àti ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, tó bá jẹ́ àárọ̀ lẹ wà, ẹ káàárọ̀ o, tó bá jọ̀sán lẹ wà, ẹ káàsán, tó bá dẹ̀ jáṣálẹ́ lẹ wà, ẹ káalẹ́. Mo mú ìròyìn ayọ̀ kan wá fún yín ni o nípa Bembeyeke TV. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ máa bá mi wò ó. Ẹ wò ó, ní òun lèmi náà máa ń wò ó. Ṣẹ́rí tí n bá ti ń wò ó, mo máa ń gbàgbé ìrònú. Mo tiẹ̀ máa ń gbàgbé pé bóyá mo jókòó ni tàbí bóyá mo sùn tàbí bóyá mo dúró. Tẹ́yin náà bá ti ń wò ó, ẹ máa rí ọgbọ́n kan tàbí méjì kan níbẹ̀. Ẹ máa ṣe kí ni? Ẹ máa tẹ̀ sójú ẹ̀, kẹ́ dẹ̀ máa wò ó. God bless you. Bembeyeke TV. Ẹ ṣé gan.